And of course, he's a consultant to Brand Movers Media Agency. That's one of my media agency company. He handles my experiential. Put your hands together for him. What else do I say than to appreciate the people on this side of the table? Professor Ojebode, I don't know where the humility comes from. I see you. I think I learn a whole lot from you. He will never use O for anybody. I don't know. Even if it's Ẹ̀gbọ́n gangan, he will be using air, and I became very uncomfortable when I was a student in his class, and he'll be using air for me. And I will be, you must not miss his class. It's not like he will beat you, but if you miss his class, you're actually missing a whole lot. His class is one of the major reasons you came or you come to University of Ibadan for anything that has to do with communication and language art. And of course, he's the head of Department of Communication and Language at University of Ibadan. He has been of great support to my vision right from a very long time. He's one of my resource persons for the National Broadcasting Commission Yemi Sonde Media Forum. And he has been very supportive ever since. He has never ever said no to me for any reason. He never said no. And I don't know why. He never said no. Even when it is so inconvenient for him, he will say, "Yemi, I will come. Mr. Sonde, ẹ má worry, mo máa wá, I will come. I will be there." And hello, this professor of high repute is one of our facilitators, is one of our lecturers in the Yes Media Academy. Am I not blessed? Am I not blessed? Am I not blessed? How much will I give this professor? It's not possible now. It's not about money. He believes in my vision. I can't pay him. But he said, "Yemi, I will be part of this. I'm going to lecture anything." Money, sir, máa lo photo yín, ẹ lò ó. Mo ní profile yín lọ́wọ́, ẹ lò ó, ẹ ṣá lo nǹkan tó bá wù yẹn ṣe, mo wà pẹ̀lú yín. Abba, please appreciate him for me. I have a taste for standard. I am so repentant about standard and quality. And that is why it has taken this long for this dream to be actualized. Because it's not just anything. Whatever we want to do, we must do it very right. And having a prof as one of our facilitators, I am so blessed. Am I not blessed? Please put your hands together for God. Qatar Properties, I'm taking it one after the other, not in the, yes. Qatar Properties is a brother, is a junior brother, is my friend, is my paddy in the jungle. He's a stupid, sorry, he's a bad boy. Sorry, he's a good boy. He can be very naughty. He can be very friendly. He can be very, very troublesome. Sometimes he's on my nerves, gets on my nerves and I'm hungry. But even at that, we will settle it and nobody settles our fight. And we are best of friends. He came as a client, and when he came as a client, he could not pay my fees. Òun ló bá mi ṣe gbogbo architectural, structural extension. Ẹ ní ìdí kàtàwàsá o, ẹ jọ̀ọ́ ẹ bá ń ṣàánú ẹ̀. Àbúrò yín ni, òun lọ́lọ́ ń lò láti bá wa kọ́ bí. Ó sanwó ìpolówó eléyìí o. Yes, wọn gbogbo ayé ló ń gbọ́ ohun tí mò ń sọ yìí. Please, you will need him. Encourage him, he's your brother. And I know that you will do that. Òun ló ṣe gbogbo iṣẹ́ tẹ̀ ń wò ní structure yìí. Eddie K is a wonderful, is a great speaker, a public speaker par excellence. He's a man of God, and he's an orator. He's somebody I respect so much. He's my brother as well. Papa T brought me close to Eddie K through Extension Publication. And ever since then, when Extension was in Okeado, in that old building, before God blessed him so mightily, Aman Lord Jamala office Extension guy. Eddie K is a brother I respect so much. Please appreciate him for me. Extension man, Sunday Obiyinka, I'm going to embarrass him. I should not. He doesn't like it. Okay, I will not say the figure, but I'm going to embarrass him. I don't know why this man loves me. I've never given him anything. He never gave me his advert.
But he's a man that will tell me the truth at all times. Anything I want to do, everything, I'll tell him. That's why I said I'm blessed. I'm surrounded with positive-minded people. And he will advise me, Mr. Sonde, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. And Ọlọ́run dẹ̀ ń gbàdúrà. And God has used him so greatly for me. The only thing I did not tell him was when we were building this place. You know why? When he built his mansion, the edifice in his office, which is now his office, he's even saying that he had to create. But that building, tell me, he called me and he said, my brother, come, I'm doing something. Just like he told me some 2-3 weeks ago about another very big thing God has done for him. Let me keep that for now. He said, I'm doing something, come and see. And when I got to that place, mo di òpó ilé yẹn mú. Èmi ò ń jowú èèyàn, màá fi tiẹ̀ tọrọ. Mo di òpó pílà ilé yẹn mú. Mo ní, "Ah, Ọlọ́run, ìwọ tó ṣe extension yìí, ṣe tèmi náà o. Iṣẹ́ ìdá ó wùn mí." Then I was in Ring Road, that ibi tí wọ́n ti máa ń ta diesel. Tí tó bá fẹ́ wọlé, ó máa tẹ diesel mọ́lẹ̀. Ó mọ àwọn kan mú bí à ń sálẹ̀, àwọn kan ń ta ẹ̀wà gan-an, àwọn kan do. So for a corporate environment, ayé òkè ibi tẹ́ ẹ ti kọ́ṣẹ́ nìyẹn. Jingle carry go, ibẹ̀ ni mo wà. Mo wá, ẹ wá wo èèyàn tó wà nù ṣọ́ọ̀bù kónkóló kan tó wá rí edifice extension. Mo wá di pole yẹn mú, mo di pillar yẹn mú, mo ní, "Ah, Ọlọ́run tó ṣe ilé ìfẹ́ extension má bàjẹ́ o, èmi náà fẹ́rù ẹ̀." So ńgbà tó Ọlọ́run wá gbàdúrà mi náà, tí Ọlọ́run wá ṣe ilé ìfẹ́ mi náà, ẹ wo extension inú wọn mọ́ gan-an. Mi ò sọ fún wọn. He called me on a Tuesday morning. Wọ́n gbọ́ ń ta. Wọ́n ní, "Ah, bàbá, ẹ ṣẹ̀ mí o, ẹ ṣẹ̀ mí gan o." Ah, mo ní, ẹ gbọ́, ẹ ń kọ́ media house, ẹ sọ nǹkan kan fún mi. Ah, mo ní ẹ má bínú, mo fẹ́ kí n ṣe surprise. Surprise yìí rádaràda wo ni ẹ? Surprise wúru ń bọ́lẹ̀ wá. Mo ní mò ń lọ Splash. I'll meet you at Splash FM. Tí n bá ti ṣe tán, nígbà tí màá ṣe tán, mo bá extension táwọn dúró dè mí. Mo bá ń dọ̀bálẹ̀. Ẹ má bínú. Ẹ yá, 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 let's go. Mo fẹ́ rí bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ rí bẹ́ẹ̀. I want to be part of the place. And we got here. Then I think we were painting, abi? We were painting àti letters, àti fẹ́ máa kó furniture wọlé. Wọ́n ní, "Ah, ah, ẹ ti ṣe iṣẹ́ gan bí now. Ah, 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 you know, you are not a good man, no." After he had prayed, he did all that. He said, "Ah, ìgbà lẹ fẹ́ ṣe?" Mo ní next week, less than 1 week. Ó ní, okay. Ẹ jẹ́ n fún yín lówó pure water. Ah, ẹ ṣáà fi lọ wá. Ẹ ṣáà ra pure water fáwọn tó bá wá. Mo ní ẹ fún mi lákàá nọ́mbà yín. Ṣé owó tó fún mi kò ń ṣe owó pure water. Òun ni mo fi ra generator yẹn. Mikano generator. So I don't need to mention how much you can imagine. How many millions you can buy pure water of Mikano generator with. Pé mi ò sọ fún extension. Èmi ò ní kẹ́ ẹ lọ gbé bùkátà bá o. So I will always refer him. He's a very great man. You see why I said I'm blessed? It's not about money. It's about people. I'm blessed because I have good people around me. I've talked about Tunji Tokede. Yes. He's another person. Màmí fẹ́ràn Túnjí jù mí lọ. Tí Túnjí bá wá sílé wa, wọ́n máa kó sí yàrá màmí ni. Tẹ́ bá wá lọ yọjú pé, "Ah, Reverend mi lọ," ẹ wọ́n á ní máa lọ tiẹ̀, màmí á ní máa lọ, kí ló kàn ẹ́? Mò ń bá ọmọ mi sọ̀rọ̀ lọ́wọ́. Wọ́n á wá pray, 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 wọ́n á jọ máa wo Bible, wọ́n á jọ máa ṣe gbogbo ẹ̀, wọ́n àti màmí. Ọlọ́run ló mọ̀ bí tán dì sí, ṣùgbọ́n mo mọ̀ pé ìyá yẹn ń ṣàdúrà fún ẹ lọ́rùn. Ẹ bá wọn appreciate Túnjí. Console Igbadun is somebody that guided my administration so well. When there were troubles, when there were tribulations, he would always be a shock absorber. And I respect him for so many advices he had given me, which had left or put my foot on the right path. Consul Igbadun, Sulaiman Adegbenro, thank you very much. I always thank you. Yes, my brother, our GM in Splash and West Midlands Communication. This man is a great man. Alex Ferguson. That's how we refer him. Alex Ferguson. Yes, he's a young but very sound, excellent, brilliant broadcaster. He's a broadcast manager par excellence. I appreciate you always. Anytime I call him, he will say, "Egbon, mo ń bọ̀ sir." Yes, he will be here anytime. And of course, èmi náà ń kọjá yèmí, nǹkan tó yẹ kí n pè sí mi ò ń pè sí.
Roman busy gan. Yes, thank you very much. I appreciate you. You Fit Fly. I don't know how to describe him o. Gbogbo èèyàn ní daddy ẹ o, àtàwọn tó lè bínú ọmọ á máa pè daddy. Nígbà tí You Fit Fly ń pè mí daddy, ó fẹ́ pa mí, ó fẹ́ gbá mi ni, kò fẹ́ ń gbowó. But he's a brother, and I don't know where he has his strength from. He has this unique strength of positivity. I think that's why we connect. He doesn't believe anything is impossible, and that's who I am as well. He's a young, vibrant, successful man in terms of tourism, visa application, anything that has to do with visa, tourism, education or abroad, everything is God chosen in that industry. Jibola Ogunkeyede, You Fit Fly, I know, You Fit Fly. This morning, he came into the hall and he said, "Ẹ̀gbọ́n mi, mo wá wọ̀ lọ́wọ́, mo ní já lọ sọ̀rọ̀." Along the line, we were going and when we got to the studio, the online studio we want to commission today. And he prayed for me. He really prayed. And he said, "I am going to be part of this. And I'm bringing people to advertise on your channel. And I'm going to give you money to run my advert from today." Please appreciate him for me. So as we are even launching, we are already getting adverts. And that is the prayer. Abi Egbon, that's our prayer now. God has started answering that prayer. You Fit Fly is on the stable. Just like the Genius Camp is on the stable. And Katawa has no choice. But when you fẹ́ di sọ̀rọ̀sọ̀rọ̀ tipátipá. Àdìní gbà láyè ilẹ̀ tó ń tà ní ó kọjú mọ́. Yinka Agboola is a senior brother. He prefers me calling him by name. I don't know why. Even my friends will be saying, "Brother Egbon," but he will relate with me the way he will relate with Brother Kayode. He prefers me calling him by name. And instead of me calling him by name, I say, "Ọ̀rẹ́, ṣé wàá pa, Alpha, ó yá jẹ́ àríra." Because èmi náà ọmọ tán bí lére ni mí. Ó jù mí lọ ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni. Ó sì fẹ́ràn mi gan-an. That it's a dogged man I've known for so many years. He's a successful man. He has Parrot Extra, Parrot Magazine. When I was in Ring Road, he will be driving me, he will be writing about my story. I didn't send him. He will be pushing my brand. He has pushed my brand to the high, high level. And he has contributed so well, so, so immensely in my career. Yinka Agboola, I appreciate you always. Ẹ̀gbọ́n Káyọ̀dé Joseph, HA, mo sọ pé ẹ má bínú, ẹ̀gbọ́n ti mímí lára o. What do I say about you? I cannot say it all. When this dream was coming up, I had to call Ẹ̀gbọ́n, just like he said, and I said, "This is what I'm thinking of. I'm thinking about this, and I want you to drive. I'm handing over this to you. I'm not the face of the academy. I want you to be the face of the academy. I want you to drive this academy. I want you to push this because this is my dream for the future broadcasters, and I know you can do it." And we prayed. We prayed so, so well. Egbon is the head of the academy, not by chance, it's by divine arrangement. And I know that God is leading us to a greater height. It is not just an academy, but it is a platform where we will discover bigger generation, where we will discover new talent and do a whole lot of good to the broadcast industry. He's so passionate about it. And the management of Yes Media Group, Yemi Sonde Media Group, will give him all the support and backing. And I saw request for your support as well. You really need to make this work because on his shoulder, this Media Academy lies. Please appreciate Kayode Joseph for us. Yes, while I'm trying to, in one word, I will tell you the reason for the Yes Media Academy. I said it, and I told you that appreciation is what I'm going to do. I will just say one word or two. I want you to appreciate all the staffs of Yemi Sonde Entertainment Limited, Yemi Sonde Media Group, January Media Limited. Ẹ dìde, ẹ jẹ́ kán rí yín now. Ó yá, ẹ jẹ́ kán rí yín, everybody. January Media, Damola Ologunfe, stand up. January Media Limited, Brand Movers Media Limited, YSC Limited, Yes Media Academy, Yes, and of course, Yes Ma Radio. And the bigger one is coming, Yes FM. They are all the drivers. Put your hands together for them. Yes. I am so blessed because I have loyal, loyal, I don't see them as staffs, loyal brothers and sisters. We hold meetings, we deliberate. I'm open to criticism. They know, they criticize me. I criticize them just for this to come up and for the goal to be achieved. I listen to them. I'm not a boss that would, I'm not that kind of person. I have a lot of them. Mr. Lanre Adeosun is a workaholic like me. All of them. Ejori yin, abi, fine boy. Oyin Yagbogbo, she's getting married this year. Yes, our introduction is July 17. Dìde jẹ́ kán rí ẹ. Àṣà àtàwá ṣe tán à ń bọ̀ àṣekínní níjẹ̀bú. Yes, she's getting married. She has been with me for about 5 or 6 years now, over 7 years. We appreciate you. Damola Ologunfe, when he came, he came to learn broadcasting. He came to like the cast, the Adefulus, the Ayo Okes. Fijabi is my first trainee. Please stand up, let them see you. The very first time I ever trained anybody in broadcasting, that's my first born. Though we are age mate, we are age group, but he will never look at that. He will say, Ogami, and he will be prostrating like he's prostrating for his father. But we are age group. You know, age group bracket is 5 years, Abi. Am I right, Prof? Am I right, sir? So, but he's my first trainee. He's the first person I trained ever in my life after I left, Toba Opale. And he has a lot of Omosheleyin that are also doing very well. I appreciate Fijabi for me. Yes. I have a lot of them. Damola Ologunfe came as Fijabi came then to learn broadcasting for me to lead him aright. And why Ogunfe? Because along jẹun jọ kan, ṣé kí n sọ? Ṣé kí n sọ? Each time tá bá ti ṣe program tó àǹtí ní amúlùdùn, ó níbi kan tá a ti máa ń jàmàlà. So gbogbo wa máa ń jàmàlà, a máa ń jàmàlà. Èmi ò dẹ̀ ń wo, èmi ò wo iye téèyàn kan jẹ, iye tèmi máa jẹ ni máa jẹ. Ò bá jẹ ògúnfe mẹ́jọ, ò bá jẹ mẹ́rin, èmi ò ní jẹ jẹyọ kan lọ. Iye tèmi máa jẹ ni máa jẹ. I don't say iye kan ní kẹ́ ẹ ná. Iye tó ní kálukú bá fẹ́ jẹ ni, because o lè má jẹun dalẹ́ mọ́, ẹ̀ẹ̀kan lè má jẹun, mo dẹ̀ lè má jẹun rárá. Tóyìn, you are not going yet. O dẹ̀ lè má jẹun rárá. So, and ó wá dọjọ́ yẹn kò mọ̀ pé owó tó wà lọ́wọ́ mi ò pọ̀. Mo yẹ parí program ní amúlùdùn as usual, PR oríṣiríṣi, àwọn èèyàn tó máa wá bá ẹ, àwọn èèyàn tó máa wá rí ẹ, àwọn tó máa fẹ́ mí sí, àti mí sí wọn, mí sí wọn, mí sí wọn. Ó wá kó owó tó kù tó wá pò mí ò pọ̀. Mẹ́gà ṣó ń gbọ́, ó lè dorin o. Ó wá di pé owó tó wà lápò mi ò pọ̀, kò mọ̀ pé kò sówó tó pọ̀ láwọ́ mi jọ yẹn. Àwa jògúnfe, èmi tí mo gbé yín lọ mo jògúnfe kan. Dàmọ́lá jògúnfe méjì àbí mẹ́ta. Nígbà tí wọ́n wá mú bíìlì wá, wọ́n á ní, "Ah, kí ló dé tí bíìlì wá pọ̀ tó báyìí?" Níjọ́ yẹn torí ó sòwò lọ́wọ́ mi náà ló jẹ́ kí n máa béèrè kí ló dé, omi ò béèrè kí ló dé rí, mo kàn máa sán ni. Wọ́n bá ní ẹ̀yin jẹ kinní kan, ẹnìkan jògúnfe mẹ́ta, mo ló ti ẹ̀ dá. Mo ló ti ẹ̀ dá. Normally kẹ̀dẹ̀rẹ́ tó bá ti ń lọ, mo máa ń fún gbogbo wọn lówó mọ́tò. Ó wá dìjọ́ yẹn, ó kò wá sí owó mọ́tò. Ṣé wọ́n bá ti fowó jẹ ògúnfe tán? Ó wá fẹ́ máa lọ ilé, ẹ̀ ṣé wọn, mo ti ń lọ. Ṣé wọn, mo ti ń lọ. Mo ní òkè, máa lọ. Owó mọ́tò. Ó ti fi jògúnfe. Yes, àtọjọ́ yẹn ni mo ti ní látòní lọ, Dàmọ́lá Ológunfe ló máa jẹ́. Ẹ bá ń pàtẹ́wọ́ fún un. Is somebody that will not let his boss rest. He will push his boss for anything. This online radio would have been on since about 8 years ago. Am I right? About 7 or 8 years ago. He has been pushing me that we should have it. But I said no. I would wait till we have the Yes FM. In fact, one of his because you're not ọmọọṣẹ́ tó pọ̀. Ọmọọṣẹ́ tó kọ́kọ́ kọ́ ń ṣe Yóbóró, ìyẹn ni studio manager wa lé nísìn.
Ìyẹn tiẹ̀ lọ ṣe nǹkan kan lọ́jọ́ kan ló lọ ṣe online nígbà yẹn wà ní Cocoa House. Ó lọ ṣe online. Mo wà lọ́nà Èkó, mo wá rí i lórí Facebook. Immediately mo ní, kí ni gbogbo nonsense yẹn? You know why? Because the studio then to me was not up to my standard. And that is not what I was really looking for or actually wanting at that point in time. And I asked his oga, I said, give him query. He should go on suspension for 1 week, maybe 2 weeks, 2 weeks for doing that. And he gave that Yoboro that query that day, and he went on suspension. And I said, hello, èmi àtàwọn iṣẹ́ mi lè ṣeré pa gan. At that 1 minute, tí n bá switch, the official part of me, one more. And he was given that suspension for 2 weeks, and we never had it again. But Damola Ologunfe, now when we got here and all that, and we're okay, let me inform you that already we have our license for the television, the Yes Television. Please, let's appreciate God. We have license for Yes Television on DSTV. Yes. So we are waiting for the Yes FM terrestrial radio license. And he said, oh God, no. Yes, it's coming. I know. But you have a vision of impacting the society, impacting the younger ones coming. You have Yes Media Academy. Let us have an online radio. I said, I don't want to have Yes FM online radio. I think I have to say this. Ẹ má bínú, my colleagues in the broadcast industry, we make a lot of mistakes.